ولكنني عبد ضعيف كما تدري، سترت عيوبي كلها عن عيوني وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير، فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكل لي يا مولاي في موقف الحشر.
وكن لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ kẹ́ atọrọ gẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àtọ̀lọ́ Ọlọ́run kọ́nà kó àwọn bá Ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sábẹ́ rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ní òní, pẹ̀lú ògo Ọlọ́run, a máa tẹ̀síwájú pẹ̀lú ètò wa, ètò Mawadda, pẹ̀lú kíka hadith látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ síwájú kó tó di pé a bọ́ sínú hadith kíkà, a fi dédé àsìkò yìí a fi dúpẹ́ fún àwọn tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò wa, tí wọ́n ní kí ládàá tí a bá rí ń bẹ̀ kó lọ bá bàbá wọn àti ìyá wọn tí wọ́n wà níwájú Ọlọ́run, kọ́lọ́n kó sábà kí àwọn méjèèjì. A fi bẹ́ẹ̀ náà a fi ṣàdúrà fún gbogbo òkú mùsùlùmí tó ti lọ, lọ́mọ sábà kẹ́ gbogbo wọn papọ̀, wọ́n sábà ṣe wọ́n ní ẹni àlùjánnà. Ẹni tí ń so onígbọ̀wọ́ ètò wa náà, àbí Ọlọ́run bá fún wọn àrísìkí wọn, kọ́lọ́mọ sàjẹ́ ó tún máa gbòòrò sí ibi tí wọ́n ti mú, kọ́lọ́mọ jẹ́ kó tán bẹ́ẹ̀, kọ́lọ́mọ kó bá ṣàdípele ẹ̀san tọ́lọ́run promise kó wọn máa ṣe fún gbogbo ẹni tí bá ń náwó rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run, kọ́lọ́mọ kó bá ṣe fún wọn.
Àmín.
Gbogbo àwa tí a sì ń wí náà àtẹ̀yìntẹ́ ń gbọ́ wa, kọ́lọ́mọ kó sẹ́ni kọ̀ọ̀kan wa ní ládàá gbígbọ́ àti wíwí ní ayé ń bí àti níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà. Ní àìnígbára lásìkò, a bọ̀ síbi segment alákọ̀ọ́kọ́ bí tí a ti bẹ̀rẹ̀ hadisi kan ní ọ̀sẹ̀ tó kọjá lọ, hadisi afáwa Jabir ibn Abdullah. A sì kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ látara sàbí ànábì Muhammad sallallahu alaihi wa sallam, gẹ́gẹ́ bí àwọn afáwa Sheikh Saad Sarumi wọ́n ṣe ṣàlàyé. A ti wá bọ́ sínú inú hadisi náà, a sì tún mú àwọn ẹ̀kọ́ lọ́lọ́kan ọ̀jọ̀kan àmújáde fún wa. Ẹ̀kọ́ tá a kọ́ nípa bóò ló ṣe ká fẹ́yàwó nílànà Islam, bóò sì ló ṣe ká fẹ́ ọkọ nílànà Islam. Ọ̀pọ̀lọpọ̀ àríyànjiyàn, ọ̀pọ̀lọpọ̀ issue ní máa ń ṣẹlẹ̀ látara pé bóò ni ọkùnrin ṣe róbìnrin sí, bóò lobìnrin ṣe rí ọkùnrin sí. Ibi tí problem marriage mi, ibi títí máa ń bẹ̀rẹ̀ ni. So à ń ka hadisi yìí láti lè fu wa lára, àwa tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́kọ ni, àwa tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ níyàwó ni, àbẹ́ni tó ti níyàwó kan tẹ́lẹ̀ tó tún fẹ́ ní sí i. Irú gbogbo apáta náà ni hadisi yìí ló bá wí. Ká ṣàkíyèsí rẹ̀, kọ́nà jẹ́ wúlò fún wa láyé àti níjọ̀gbọ́n ìdá òkèèyàmà. Tàbákò ń bi second segment, ẹ má jẹ́ ká gbàgbé, a máa ka ìwé tí à ń kà lọ, ìwé Halal Sex and Intimacy.
Èyí tí àfáwà Abdulsalam Aládòdó tí wọ́n bá wa ṣe àlàyé nípa rẹ̀. Bismillah.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa ashabihi wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Ẹ̀yin Ọlọ́run Ọba àtọ́lá rẹ̀. Mutum sifanna Muhammad sallallahu alayhi wa alihi wa sallam fi al-mala'i al-a'la 'inda al-mala'ika, yani bí àìtọ́ galọ́dọ̀ malaika rọ́bà bàbá ní Muhammad Àsẹ́kùbọ̀ àsọ̀látù kún bá wọn sọ̀hábà ní Muhammad, bákan náà kún bá wọn tabi'in, kún bá wọn tabi'in àti gbogbo àwọn tó tẹ̀lé mọ̀nà anna Muhammad sallallahu alayhi wa sallam tí fi di ọjọ́ alqiyama.
sallam sallallahu alaihi wasallam.
Amin. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba, bí àwọn barista wa ti sọ Allah so a tẹ̀síwájú níbi hadith ẹ̀kọ́ wa Jabir bin Abdullah tí a ń kà fúnra wa ní ìjẹ́ ìjọ. So hadith yẹn ẹsẹ̀ fara rẹ̀ náà ni. So a bẹ̀rẹ̀ àwọn àlàyé kọ̀ọ̀kan tí ń bẹ nínú hadith náà. Abẹ́rẹ́ ọ̀nba subhanahu wa ta'ala kó jẹ́ àtọ̀nà wa. Àmín. Nínú hadith tí a fa wa Imam Ibn Hajar al-Asqalani rahimahullah ta'ala tábìlì Bulugh Maram tá a ń kà fúnra wa. So ibi tá a fẹ́ kà lẹ́nu hadith àfa wa Abi Hurairah radiyallahu ta'ala anhu.
Àti parí hadith Jabir ibn Abdullah.
Naam, jazakumullahu khairan. Hadith àfa wa Jabir ibn Abdullah radiyallahu ta'ala anhu. Aha, wọn náà ní pé Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní pé wọ́n ní idha khataba ahadukum al-mar'a, idha khataba ahadukum al-mar'a, fa in istata'a an yanzura minha ila ma yad'u ila nikahiha falyaf'al. Jazakumullahu khairan. To hadith tó wọn sálẹ̀ ní owó. Àwọn afọ́ Jabir ibn Abdullah radiyallahu anhu wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run Ọba sallallahu alaihi wasallam sọ pé idha khataba ahadukum al-mar'a, tí ẹnìkan nínú yín tó bá bá obìnrin sọ̀rọ̀ yìí pé mo fẹ́ fẹ́ lẹ́bàjá òwò mi, mo nífẹ̀ẹ́ rẹ̀, kò tí parí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Fa in istata'a an yanzura minha ila ma yad'u ila nikahiha, tó wáyé kó bá lè ṣe, ó lè gbìyànjú láti yí pé kó wo obìnrin wò, kó wo ibi tí ó pè lọ síbi ìfẹ́ olóbìnrin yẹn, Kó wo lára obìnrin yẹn, falẹ̀ afalẹ̀ kọ́ ẹ pé wọ́n sì bẹ́ẹ̀ ibi tí kan wà nìyẹn.
Ó wò lára rẹ̀.
Ibi làwọn onímọ̀ tó wá wò pé ibo ni wọ́n fẹ́ kéèyàn wò. Nígbà tó ń pẹ́ níbi ni pé tó bá lè ṣe, tó lè gbìyànjú láti wò ila ma yad'u ila nikahiha, tí ó pè lọ síbi tí ó fara sábà bí tí ó fi padà rí pé wọ́n padà so igi tí wọ́n padà máa fẹ́ra wọn. Kò sí kí ni kọ́ ya pé wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ̀mẹ́ náà wọ́n ní mímọ́ tí wọ́n sọ yìí pé ojú rẹ̀ iná ní owó, wọ́n ní ọwọ́ rẹ̀ iná ní owó.
Pé kò ní rí wò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ lọ. Ọba fẹ́ wò yányá, ọwọ́ ọwọ́ rẹ̀, ó sì wo ojú Bí wọ́n ti wo yíwọ́n náà, ó ti tó bẹ́ẹ̀.
rẹ̀.
Bákan wà níbi àwọn onímọ̀ mi sọ ni pé tó bá fẹ́ wo obìnrin tó fẹ́ fẹ́, tí wọ́n sọ pé tó bá kó bá lè ṣe in istata'a yanzura minha ila ma yad'u ila nikahiha falyaf'al, tó bá lè ṣe kó wo tó bá sábà bí tí ẹ fi fẹ́ tó lé ọ lérí, tí ó pè ọ sí ìfẹ́ rẹ̀, kọ́ ara kò sí bẹ́ẹ̀.
ara yín,
Fún pé àwọn mẹ́rin ní pé tó bá fẹ́ wò wọ́n yẹ pé àwọn bẹ́ẹ̀ bá fáwọn Imam Awza'i rahimahullahu ta'ala, wọ́n ní ká wọ yóò wo àwọn mawadi'ul laham, àwọn ààyè tí ẹran bá wà nínú alára yẹn. Ẹ̀rọ òní sẹ́pẹ́ ọ̀rọ̀ pọ̀ mẹ́.
Ọ̀rọ̀ pọ̀ mẹ́, ó kọjá ojú àtọwọ́.
Ó ti kú ní ọ̀rọ̀ àwọn ojú àwọn ṣé ẹran máa ń wà lójú púpọ̀.
Kò tí ì sẹ́ran lójú.
Ó ti ní àwọn àyè báwọn. Ó mì pé abáníká máa túlẹ̀, ó máa wo ẹ̀yìn rẹ̀, ó wo àyà rẹ̀, ó pé bẹ́ẹ̀.
Àwọn táwọn alẹ́ náà ti gbọ́ wa báwọn.
Tọ́ bó ṣe wá rí ní ibà tó ń bẹ nínú àwọn hadithi míì náà tó gbé nígbà táwọn bá rí àwọn ọ̀rọ̀ sọ̀hábẹ́, kóòlù sọ̀hábẹ́ wà kó fẹ́lò sọ̀hábẹ́ gbà mí náà tó gbà mí àwọn kóòlù sọ̀hábẹ́ nìkan láàrí ọ̀rọ̀ sọ̀hábẹ́ yẹn bá sọ òun yóò sì tó gbà mí tàtẹ̀ ní ìdíkà ní ìdí fíìlì rẹ̀ gbà mí àwọn àrí kóòlù sọ̀hábẹ́ gbà mí àti tó fíìlù sọ̀hábẹ́ yẹn náà. So sọpá ní sọ̀rọ̀ àtàlọ́ pàṣẹ.
Èwo ni kọ́ọ̀lù?
Kọ́ọ̀lù pé ọ̀rọ̀ tí sọ̀hábẹ́ bá sọ ní gbogbo ẹ̀ ọgbẹ́ lọ́tọ̀ọ̀rọ̀ ní Muhammad sallallahu alaihi wasallam, ó tún wá sẹ́ńsẹ́ mi pé yóò tọ̀ bákọ̀ rẹ̀ pé mo ti gbọ́dọ̀ ẹni tó já àfáà mi.
Àwa da méjèèjì papọ̀.
Àwa da méjèèjì papọ̀. Tọ́wọ́ wọ hadith àfáà wa Jabir bin Abdullah tá à ń sọ̀rọ̀ yìí sí. So a rí iṣẹ́ rẹ̀ ṣáà ń bọ̀ abẹ́ kí tó lọ síbi kí tó mẹ́sàn-án kò mí náà wá. Àwọn mí ń bẹ gẹ́gẹ́ àfáà sọ́gbọ́n Dawud Zahiri, àwọn ní pé gbogbo ara rẹ̀ ní owó yányán. Ẹgbẹ́ yìí wọ́n ní sìn orí ti kọjá Kílẹ̀ kí tán gbé múlẹ̀.
Àwọn ní ká wo gbogbo ara rẹ̀, ṣé n tó wá túmọ̀ sí pé yóò sì jábọ̀?
Pé kó sí gbogbo ara rẹ̀ yẹn máa wò nù.
Yóò sì jábọ̀.
Yóò sì jábọ̀ yẹn lẹ̀, yóò mọ̀ sí yóò sì.
Kò ní kò mí pé yóò sì gbogbo ara rẹ̀ o.
Tọ̀.
Torí pé àfa lẹ́ni tí ń sọ̀rọ̀ yìí.
Dáwùdù zọ yìí. Dáwùdù zọ yìí, ọ̀rọ̀ wọn àwọn ẹgbẹ́ máa fi 60 náà ti ń gbà mí.
But ó yẹ kó yé wa pé àwọn náà mọ pàtàkì pé kéèyàn máa wo obìnrin olóbìnrin, obìnrin tí ò ti dìyàwó yàn, kéèyàn máa wo òwò rẹ̀.
Kí wọ́n tó wọ́n mọ̀ àrí kí tó mú kan náà wà bákan náà. Afa Malik rahimahullah ta'ala, àwọn sọ yìí pé nínú àwọn ọ̀rọ̀ kan tó pé àwọn kọ̀ kínní yẹn, wọ́n náà kọ̀ kọjá sí pé obìnrin yẹn tó bá ọlọ́fẹ́ wò kọ́ ẹ̀kọ́ ẹ̀sẹ̀ máa lọ ọmọ alọ́ ẹ̀kọ́ fẹ́ máa lúgọ.
Ọmọ lọ yọjú.
Lọ yọjú
Kò rí ọ̀pọ̀ òun wò.
Kó wò lára kó sọ kó wò. Àmọ́ ọ̀bọ̀lọ̀ tó àwọn kọ pé kọ́ ẹ pé bàbá wa ló ń ṣe kinní òun kó máa kọ́ wa lọ bọ́ sí ibi kó máa rí
nǹkan tí ò yẹ kó rí. Òun ò torí tóun ò bá mọ̀ ipò òun wò òun, ó lè lọ síbi tí ò yẹ kó sí.
So ìgbà náà àwọn mímọ̀ tó pé Bẹ́ẹ̀ ni.
Má jí wò, àbí? Jẹ́ ó mọ̀ pé òun wò ọ́.
Ìyẹn bẹ́ẹ̀ máa ń sọ pé àwọn mìíràn pé wọ́n fẹ́ wo báwọn ìtàn rẹ̀ ni ó wò, ibi ìtàn ibi àwọn ibi ojúgun.
Tọ́ ẹ má jáde ibi
Àmì ìta wa ń sọ yìí, eléyìí tá a sọ yìí náà àfẹ́kọ̀ọ́
Kéèyàn má débi tán ibi ojúgun.
Ẹ̀ ń sọ̀rọ̀ ayé ọ̀rọ̀ ẹ̀ ń bọ̀ wá iṣẹ́ àlàyé yẹn gbé rẹ̀ àkàkọ̀ lọ. Sẹ́ni tó yẹ pé ẹ̀mí pé ibi ojúgun rẹ̀ báyìí náà ní kò wò ó. Ẹ̀ ń bẹ̀rù pé kí ló máa
Torí pé a máa gba rọ́dù báyìí, àmọ́ ẹ̀rù ò bà wá, ọ̀rọ̀ àwọn àfàlẹ̀ ń sọ ní tí ò bá sì sínú tíra ọlọ́mọdé àlè sọ láéláé.
Àmín. Tó ṣe rí náà nù. Tó ní pé ibi ojúgun báyìí fákúrò rẹ̀ pé àwò pé tó lè wò báwọn. Àmọ́ gbogbo eléyìí náà wà ní náà. Kọ́lá nǹkan tó níbẹ̀ náà. Níbẹ̀ náà àwọn onímọ̀ tó ní pé tó wá fẹ́ ṣe pé á má lọ fẹ́ lọ wò fún rẹ̀, wá ẹnìkan nínú àwọn tó jẹ́ obìnrin tó bá jẹ́ fíkọ́, ẹni tó ṣe gbára lé.
Òun ni kó rán lọ.
Òun kọ́ wá rán lọ pé lọ́run bá wọn wò ó.
Ní tí mi nífẹ̀ẹ́ sí lára obìnrin ni wájú ni àbẹ́yìn ni.
Sórí síbẹ̀ náà ṣé tí mo ń fẹ́ ni nípa ó ti ṣàlàyé fún pé nǹkan báyìí báyìí lèmi máa ń fẹ́ o, só ní nǹkan yẹn á ó ní ẹni òun náà ṣe kí ni ayépa lè gbọ̀rọ̀ yẹn wọlé. Bọ́ ẹni òun náà wà ní pẹ̀lú kó jẹ́ kọ̀ọ̀dísàn pé kó jẹ́ kí ni o, kó jẹ́ ń tá a lè gba
tá a lè trust, kó jẹ́
síkọ̀. Ẹgbẹ́ yìí ti ń jẹ́ nípa pé tó máa ti ń sọ̀rọ̀ fún yàtọ̀ tẹ́lẹ̀ lóbìnrin tẹ́lẹ̀ máa ń bá bẹ́ẹ̀ Tí ìparọ́ àtọ̀ alhamdulillah.
tí ìparọ́.
Ṣèyí ni tọ́ àwa rí ẹkùn mo sọ pé kọ́ọ̀lù sọ àbí iṣẹ́ tí sọ àbí ń ṣe lẹ́ẹ̀kan àti ọ̀rọ̀ rẹ̀. Lọ́pẹ́ àdìsá fáwọn Jábìrì bin Abdullah radiyallahu ta'ala wọ́n ní pé àwọn afáwa San'ani wọ́n mú wá níbi Sharh Bulugh al-Maram, wọ́n ní pé afáwa Jábìrì bin Abdullah radiyallahu ta'ala anhu, wọ́n ní ó sọ pé khatabtu jariya, khatabtu jariya, bọ́ bá obìnrin kan sọ pé mo fẹ́ fẹ́, mo sì khitba rẹ̀, fakuntu ataqabba'u laha, fakuntu ataqabba'u laha, èmi a máa wá lẹ̀ mọ́, máa lẹ̀ mọ́ tó fún hatta ra'aytu minha ma da'ani ila nikahiha, títí tí mo fi wá dání tó pè mí lọ síbi kí n gbé ní kí n fẹ́. Tó bá lè sọ pé tó bá lè gbìyànjú kó ṣe ní tí yóò fà á tí ó fi fẹ́ tó pè ìfẹ́ rẹ̀ sínú ọkàn, ìfẹ́ obìnrin rẹ̀ sílẹ̀ mi rẹ̀, kó sì kí n kó ṣe.
Tó mean pé attraction ó wà very important.
So níbẹ̀ náà àwọn ọ̀rẹ́ táwọn afáwọn sọ ni pé wípé wù pé wù nǹkan báwọn ni pé irú obìnrin wọn báyà lásìkò tó báyà pé báyà ó wà nílé, báyà ó sọ báyà ni, báyà ó ṣe kíní àká ni, báyà ó ti pé ẹ̀hẹ́n bí àwọn ará lúgọ olúgọ tuntun fẹ́ pé mo ti rẹ́yìn rẹ̀, alhamdulillah, wọ́n lọ́ọ́ kí olóyìn. Àmọ́ kìí ṣe pé báyà wọn ní kọ́ wá bọ́ ara ńlẹ̀ fún ọ ní òòó, kò sí àbá kankan tó ní kọ́ bọ́ ara ńlẹ̀ fún ọ ní òòó. So
àwọn àfáà mi náà sì sọ pé àfi kó wọ hijabu rẹ̀ náà.
Àmọ́ irú ìṣẹ́lárí tó wà lẹ́nu pé mahram rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ pé nígbà wọn náà sọ pé mahram gbọ́dọ̀ wà fún ẹni tó jẹ́ bí àwọn bàbá rẹ̀, àwọn ilé ìwọ rẹ̀, so ọmọ ìyá rẹ̀ lọ́kùnrin, tó wà ọ̀nkù rẹ̀ náà tí ń jẹ́ àmù, gbogbo àwọn báwọn àbúrò bàbá rẹ̀ ní, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ní, gbogbo àwọn ẹ̀rùn wọ́n lè wà ń bẹ̀ nígbà tó wọ́n bọ̀lọ̀ wà ń bẹ̀, wọ́n bọ̀lọ̀ wà ń bẹ̀ nígbà Lọ́wọ́ tá níbi ní kọ́ni sí yẹn kó bẹ̀ kó bá yá.
tó bá fẹ́ wò. Pé tí ó bá yọ hijabu gan.
Àti yọ hijabu gan, àtàkùn lọ Ṣé wàá rí àwọn aṣọ táwọn obìnrin máa ń wọ̀ káàkiri ní ìsìn tí ó lẹ̀ mọ́ wa lára wọn, wọ́n bá pé wẹ̀ lọ́ bá wà lọ́rùn rẹ̀, so tó bá wà lọ́rùn rẹ̀ nígbà náà, sẹ́pẹ́ tó bá kó bá fi hijabu bò sẹ́pà ní mọ́.
Wọ́n gbọ́dọ̀ wá ń bẹ̀.
Yóò wá bọ́ ìjáàbù yẹn.
Ọ̀dọ́ wa Pé irú aṣọ tí máa kó nǹkan síta òun ni lọ́ bá wọ̀, gbogbo ń tọ́ fẹ́ rí ó rí.
Ó rí bẹ́ẹ̀, ó sì ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí nù. Torí àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀, ṣèkọ̀ aláròdó àfúntò lọ́rọ̀ àwọn sọ̀rọ̀ kan lẹ́yìn ìjẹ́jọ́. Ọlọ́kùnrin kan wà tó wá fẹ́ fẹ́ nìkan, wọ́n wá ti wá dé ọjọ́ dé, ó dé, ó wù wù nǹkan, ó ti fẹ́ wọlé tán, wọ́n á ní ìgbáyà rẹ̀ sí kí ni o?
Ó kéré.
Kéré. So irú eléyìí nìsí, irú àwọn aṣọ tí máa ń fún pọnpọnpọn
Tó bá wọ̀, kò sí èèyàn ó rí.
Eléyìí ju àwọn lọ, eléyìí dédé tó lè dé tí mo fẹ́.
Ọgbọ́n kan tó wá wà táwọn obìnrin mi máa ń dá o, wọ́n lè kó fùkẹ̀fùkẹ̀ síbẹ̀. Inú tó ń kọ́.
Bẹ́ẹ̀ ni, ayé kíní ayélujára yóò tú àṣírí gbogbo àwọn.
So eléyìí náà túmọ̀ sí pé a pàrọwà sí àwọn obìnrin náà pé
Kódà àwọn wọn ní kódà èmi tún kò ní fùkẹ̀fùkẹ̀ nìkan, kíní wọn bí kọ́bẹ́kọ́bẹ́ báyìí ni ó ti wá kí ìbọn bí kíní tó máa fi ń kó ohun yóò wá fọ́n tó ti fẹ́ kíní kan bí àwọn tó máa fi ń pọ́ọ̀pù kíní àwọn kíní wọn lọ́wọ́ lọ́wọ́ tí wọ́n dáhùn ẹni tó máa fi ṣiṣẹ́ kíṣẹ́ náà yóò wá ṣiṣẹ́ kíṣẹ́ kíṣẹ́, yóò wá fọ́n, yóò wá wú.
Tí ó fi wá dàbí pé
Kódà àwọn tó máa ń lò kẹ́nà tó pé ẹ wò pé wọ́n ní ibi x báyìí ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n tẹ̀lé ní post office.
Subhanallah. Tó pé Yóò kó síbẹ̀ báyìí. Ilé àti àpèmí tí wọ́n máa wò tó fẹ́ tí wọ́n máa tó fi máa ṣubú, yóò wọ àwò ṣubú, àwò fojú gbàgànà, yóò wò pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Subhanallah.
Tó jẹ́ sí pé náà ni pé irú àwọn
Kóbìnrin àpí àbọ́lọ́n bá ti dà.
Má ta àwọn èèyàn.
Torí pé tó o bá tan ọkọ rẹ tó fi wọlé, tó bá yẹ pé ẹ̀tàn yẹn ló fi fẹ́ ọ wọlé, à ó lè divorce rẹ o.
Nínú ṣẹ̀ríà Ní tó fẹ́ fi ọkọ yìí mi ò Tí mo fẹ́ tó pè mí, tó pè mí sí pẹ́ rẹ̀, kò sí lára rẹ̀ mọ́, ó ti fi tàn mí, ó ti kó bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo rí bẹ́ẹ̀, àmọ́ báyìí mo ṣe tún yọ yìí, kò sí bẹ́ẹ̀ bá yẹn ṣe mọ́.
Ó lè lóun ò ṣe o. Òun ò n tó fẹ́ rà. Nínú àwọn nǹkan tí sì ń dá wàhálà lẹ́nu.
So ni pé àwọn Muhammad sallallahu alaihi wasallam ń sọ bí ìlànà pé nígbà mi tó pé wà pé wà pé ọ̀fẹ́ obìnrin wọn tán, so wà pé bàbá bá mi jẹ́ pé mi ò fẹ́ pé wàláyé sí wàláyé kiri bá wàláyé.
Kọ́dẹ̀ lómi ò máa sọ pé yóò máa sọ pé nǹkan fẹ́ mọ́ náà ni, ẹ má bí mi ní nǹkan kan.
Sábà wádìí kankan lọ́wọ́ mi.
Kò ní fẹ́ sọ Reason tí ń bẹ ń bẹ.
Ntọ́ fà á.
Bẹ́ẹ̀ náà ni so obìnrin náà ní agbára àyè láti wọ ọkùnrin rẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn náà lẹ́ ó ní àǹfààní kó náà wò bẹ́ẹ̀. So ọmọ ìpọ àwọn ará ọkùnrin kò dàbí.
Kò dàbí tóbìnrin. Even tó bá ń kọjá lójú lórí títí náà, ó rí tó bá wọ singlet tó wọ̀, mọ́sù tó fẹ́ rí gbogbo ó jáde ń bẹ́ abẹ́ẹ̀kọ́ ni.
Gbogbo náà sọ̀rọ̀ táwọn sọ yìí, kọ́lọ́wọ́ kọ́lọ́wọ́ yìí náà ó mi pé tabaníkà wò ó mi pé àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn Ọlọ́run tó máa ń kọ́ fa ara wọn náà ni. Ètò ẹ̀kọ́ ti tapọ̀ tó ti tí dodo rẹ̀ ti wà á tẹ́tẹ́ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tí gbogbo ayé ti rí, kò ní ìdí nẹ́sọ̀rọ̀.
Nẹ́sọ̀rọ̀ ìpínlẹ̀ tó wà kù.
Kò ní ìdí nẹ́sọ̀rọ̀.
Tó ń gbẹni tó wáyé bóun náà tẹ́lẹ̀ náà, ẹlẹ́sìn Ọlọ́run ni, oníjàbù ni, ẹlẹ́sìn ni.
Ẹ̀sìn yìí, Ọlọ́run kó sà fún wa nímọ̀ ẹ̀sìn yìí dáadáa, kó jẹ́ ká mọ̀, kó jẹ́ ká lè lò ó.
Ṣébi tí àmì ó ti jòkó láàrin táwọn ọmọ kékeré mi tó ti wọ bí yóò ti gbọ́ bí gbẹ́gbẹ́ gbogbo tó bá lóun wọlé máa rí yẹn. Ṣe
Kò sí nẹ́sọ̀rọ̀ kankan bí eléyìí mọ́, tó mì pé ẹni tí ẹni tá a sì nẹ́sọ̀rọ̀ fún ẹni tí ń wọ ìjáàbù tẹ́lẹ̀ náà ni, àbí?
gbogbo rẹ̀ ó ti sílẹ̀. Bẹ́ẹ̀ ni, tó ń kọ́ fara rẹ̀ oníjàbù náà ni.
Kì í ṣe ẹni tó yẹ pé tó bá wà nkárá náà, ó fún náà ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tí gbogbo ó sì yọ síta pé gbogbo ẹ̀
Gbogbo ohun tó fẹ́ tà náà, ó ti gbé síta.
Ọba ti fẹ́ lọ kùnmi láwọn tẹ́tẹ́lẹ̀ wá ti ná ọba yóò ti gbé pa ìpè ní omi rẹ̀ báyìí, tó bá ti gbé gbogbo abíyá rẹ̀.
Ó ti hàn.
Ọba èyí tó ti subhanahu àwọn obìnrin kọ́ lọ́mú sàṣàánú ra. So ẹlòmíì bá gbogbo abíyá rẹ̀ báyìí, ẹ máa rí bó ṣe rí. So àwọn èèyàn nípa àwọn èèyàn ò ní ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe máa ń bẹ́ẹ̀ ṣe máa ń múra láwùjọ.
Wọ́n ṣe múra nínú Islam.
Àwọn ẹ̀kọ́ Islam pa ìmúra, àwọn èèyàn ní ó kẹ́ díẹ̀ nínú àwọn èèyàn ló ní àwọn kìnìyẹn ẹ máa ojú wa tì yín.
Nínú nǹkan tó yẹ ká tún kàn mọ́ sí láàrin òní pé ẹni tí ó bá ṣe nọ́sọ̀rọ̀, kó jẹ́ pé ẹni ẹni àníyàn tó ń fẹ́fẹ́.
Fẹ́ ni.
Torí tá a bá ní ká tú ọ̀rọ̀ nọ́sọ̀rọ̀ kalẹ̀ nísìnyí, ẹlòmíràn máa lọ sí nọ́sọ̀rọ̀ gbogbo obìnrin nísìnyí, àbí yóò lo opportunity.
Àbí tí wọ́n sọ̀rọ̀ náà.
Àbọ̀n ẹ̀gbọ́n fẹ́ ṣe nọ́sọ̀rọ̀ ni, àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni, tó ó ti wá wà náà àdìsí náà, àníbi sallallahu alaihi wasallam, ẹni tọ́lọ́ ọ̀jọ̀gbọ́n ni, aṣíwájú gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ni.
Sallallahu alaihi wasallam.
Ó ní pé ẹni tó ní sallallahu alaihi wasallam, wa idha khataba ahadukum al-mar'a, ẹni tó bá bóbìnrin sọ̀rọ̀ fóun fẹ́ fẹ́, mo fẹ́ fẹ́ lágbájá, àwọn lágbájá wù mí, àhá, òun là níbi ń sọ.
Ẹni tó ti ní àníyàn eléyìí.
Mo fẹ́ fẹ́ lágbájá sílé. Olófin sọ wá pé ẹni tí ó pè ọ́ sí fífẹ́ ọmọbìnrin òun.
Kì í ṣe frosta.
Tó pé bó ṣe yẹn Kì í ṣe pé tí ò
Kì í ṣe ẹni tí ò lóbìn fẹ́. Ó gbọ́dọ̀ jẹ́ pé o ní ìfẹ́ tó tọ́.
Ìwọ ènìyàn ni sẹ̀yà Ìsìlámù ń sọ. Ìwọ ni wọ́n ń sọ púpọ̀ lọ́wọ́ tó bá ti lọ́wọ́ obìnrin tí ó tó wo obìnrin lẹ̀ aláwọ̀kọ́ tó rí lẹ́ẹ̀kẹ́ náà báyìí báyìí, orí tó kàn kọ́ lára rẹ̀, ó tó tún wá tún wò. Àníbi ni an-nadratu thaniyatu An-nadratu thaniya alayk.
Pé jẹ́ tó ń wò dáadáa.
Ìwíwò ẹlẹ́ẹ̀kejì tó tún wò ó, ẹ̀ṣẹ̀ ni wọ́n fi kọ́ kalẹ̀ fún ọ. Àmọ́ àkọ́kọ́ tó bá kọ́ rí wọn
Àbùn ọ.
Àbọ̀ abẹ́lẹ̀ kejì ọgbẹ́sẹ̀ rẹ̀ ni pé gbogbo tó ń wo obìnrin, tó ń wo tẹjúmọ́ obìnrin, tẹjúmọ́ obìnrin, tó ọmọ gbẹ̀sẹ̀. Sìtánì ọmọ àfi wọ́n máa kọ́ wọ́n máa bóyá ń sẹ́wọ̀n sìtánì wọ́n máa ní ká máa ká àwọn pọ́ìntì kan sínú ẹ̀mí rẹ̀.
Ẹ̀mí ọmọ á dọ̀tí.
Yóò máa dọ̀tí. Kọ́lọ́n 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 kó sọ wa níbi ayé wa zina yìí wọn náà, ara zina kan náà ni èyí wọn náà kíkọ́ máa wo obìnrin Zina ojú náà ni zina títí ojú.
Aṣọ ojú wa. Kọ́nà kó là wà mí. Náà.
Bákan náà wà ní hadisi ẹlẹ́kejì.
Ṣé àti ka hadith alákọ̀ọ́kọ́ tán ni?
Ok, aha, naam, aṣọ afáwa Jabir bin Abdullah bí.
Ẹ ṣáà fẹ́ bọ́ síbi hadith ẹlẹ́ẹ̀kejì, ẹ fẹ́ ká parí hadith.
Naam, wọ́n dà pé nínú hadith yẹn náà tàfáwa Jabir bin Abdullah radiyallahu ta'ala anhu. So wọ́n tún wọ́n bẹ̀ pé wọ́n ní annahu qala lahu wa qad khataba imra'atan, wọ́n ní unzur ilayha. So wọ́n ní pé àdúgbò sallallahu alaihi wasallam pé kò sí kí ni kọ́lọ̀ wo Obìnrin yẹn wò dáadáa.
obìnrin yẹn.
Nínú hadith ẹni tó lẹ́nu pé hadith aláwọ̀kọ́ yìí náà pẹ̀lú hadith ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ta'alluqu mọ́ra wọn ló fi jẹ́ kó ojú mi ń lọ sí Ẹ̀hẹ́, tó wọ́n ní wọ́n sùn papọ̀.
ibi tẹ́lẹ̀ kejì. Ẹja ká lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Nípa pé òun náà ń sọ̀rọ̀ nípa wíwo obìnrin náà ni.
Nazar lòun
náà ń sọ̀rọ̀ nípa nazar ni wípé gbogbo ẹ̀mí tó gbogbo àwọn àgbà pé òní fẹ́ ní ṣàrá ìsìlámù lábẹ́jà ìní fẹ́ so ní ṣàrá ìsìlámù.
Má wulẹ̀ dààmú rẹ̀, má waste time rẹ̀.
Then àwọn míì máa ń ṣàṣejù náà. Wọ́n láwọn fẹ́ lọ pé márùn-ún ti wà ń bẹ̀, ẹni tó jẹ́ ẹ̀bú bàbá, ẹ̀bú bàbá tó wá débẹ̀ tán, bàtí mo lọ wó oúnjẹ ní owó dáadáa ṣé wàá sí owó ara lẹ̀ kó wò ni. So wípé ẹlòmíràn ẹ̀kọ́ àti tó jẹ́ kó tó jẹ́ bí brọ́dà gan ẹ̀rọ ah, irú àwọn àṣejù.
Ntọ́ ẹ pé tó bá wò tẹ́nà, o lè sọ pé ọ̀fẹ́ mọ́ náà ní bó ni ó ṣe wá.
So bó bá ti rí
Adìpọ̀ ọmọ wò ó several times, ẹ̀kan náà ti tó.
Wọ́n ti wò ó lẹ́kọ̀ọ́ sí ọ̀tọ̀ gbogbo ẹ̀ náà bí ọrùn báyìí, ó sì pẹ́ ó dà wọ́n lè sí wọn ẹlẹ́, ó lè sí wọn ẹlẹ́ fún ọ, kò sí tó burú bẹ́ẹ̀.
Torí irun obìnrin gbà mí, ó lè jẹ́ kó ní ó.
Tó kó báyìí lómi sì lọ́wọ́ lápẹ̀jú ní sìn báyà kò ní wọn lérí sọ́nà ẹni tí ò ní wọn lérí.
Defect kan.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yàrá
tó yà di pé ọmọ àwọ̀ wíìgì.
Obìnrin kan wọ́n fẹ́ lọ ilé ọkọ wọn ní àárẹ̀ kan ṣe kí ni o, ó sì jẹ gbogbo ìlú rẹ̀, ó ṣẹ́ sí nínú wọn. So wọ́n ní pé kò wá ní wọn lérí. Wọ́n wá ń bèèrè lọ́nà Muhammad sallallahu alaihi wasallam pé ṣé mo lè wá bí òwú kan, bí kíní kan, irun kan, irun kíní kan wá so mọ́ irun kí n rán mọ́ irun so that yìí fi lè àpẹ́ dáadáa ní sọ́kọ mi ṣe pé ìyáwó lábẹ́rẹ́ pé
òní Sheikh Ibn Semi fi sọ pé tóbìnrin bá lo wig in that context, pé kò sí tó takò nínú ṣẹ̀ríà láti fi cover defect tí.
Àmọ́ síbẹ̀ wá ní
Àmọ́ ọkọ rẹ̀, ẹni tó fẹ́ fẹ́ gbọ́dọ̀ mọ̀.
Tí o bá ti wá kó sọ̀rọ̀ bá ti máa.
Tí wàá di pé ọkọ fẹ́ báyàwó ṣeré, ó wá fọwọ́ gbá wíìgì báyìí, lọ́ba di pé erí kòndòrò, Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣọ́ wa.
Ọkùnrin di méjì ni.
Àtọ̀ no ẹ ń kò ọkùnrin òdi méjì o. A rí nínú àwọn ọkùnrin tó yẹ pé kóbìnrin dẹ́rì gan, òun láìkẹ́ o.
Subhanallah.
Kọ́lọ̀ kó oríṣiríṣi àwọn ẹ̀rín bẹ̀ ẹ̀mí ẹlòmíì wà, kóbìnrin kó kọ́ọ̀tì irun rẹ̀, kó gé e, kó wà moderate, kì í ṣe pé kó fi jẹ pọ́ǹkì o, òun láìkẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ wá yín wọn wá ní ẹwọ obìnrin.
Tọ̀.
Haram ni kóbìnrin gé wọn tí ẹ bá haram ni kóbìnrin lóun ó gé wọn.
Bí ọ̀rọ̀ tá a sọ nínú ìwé tá à ń ṣiṣẹ́ lélẹ̀ lọ́wọ́, mo discuss issue yìí ń bẹ nípa gbogbo ohun tó ní ṣe pẹ̀lú irun àti bó ṣe jẹ́ ẹwà fún obìnrin àtàwọn nǹkan tó lè ṣẹlẹ̀ tó lè má mú obìnrin ní irun lórí àti nǹkan tó lè ṣe pẹ̀lú rẹ̀. Àmọ́ èyí tá à ń sọ nísìnyí náà ni pé tóbìnrin bá lo wíìgì náà, nígbà tó bá di pé ọkọ ẹni tó fẹ́ fẹ́ ó fẹ́ wá ṣe nọ́sọ̀rọ̀,
Wọ́n yẹ kó sí kó mbẹ kó rí pé á kàbí
yóò bá sì ní sí kó sọ
á eré mi.
Bọ́lọ̀ ti dá mi nù nírun lérí.
Tó bá tẹ́ lọ́rùn, alhamdulillah.
Tó bá tẹ́ lọ́rùn.
Tó bá tẹ́ lọ́rùn, ṣe pé ẹsẹ̀kẹsẹ̀ náà lẹ́tì ayé.
Má sọ pé kí n sá tiẹ̀ wọlé rẹ̀ ná. Wọ́n wọlé náà o.
Wọlé náà o.
Tó bá wọlé náà, ó lè jáde bẹ́ẹ̀ o.
Kódà àwọn obìnrin yẹn ó lẹ́kọ̀ọ́ ní sọ̀rọ̀ àkótó pé dákun sọ̀rọ̀ tí Ọlọ́run lọ́ọ́ ronú sí dáadáa, mo fún yín ní ọ̀sẹ̀ kan, ẹ máa lọ, ẹ lọ́ọ́ rò dáadáa pẹ̀sẹ̀.
Tẹ́ lè fẹ́ obìnrin tí ò ní irun lérí.
Bí mi ṣe rí iṣẹ́ ìgbẹ́ ilé Gbà kí n máa jẹ́yàwó igi wọ̀ lákàtà yín bẹ́ẹ̀, ẹ lọ fún yín lọ́sẹ̀ kan.
Ẹ lè fi obìnrin tí ò ní máa di sùkú, tí ò ní máa di pàtẹ́wọ́.
Tó bá tún wá délé ọ̀sẹ̀ kan pé tọ̀, àwọn èèyàn wà mẹ́mẹ́ náà, táwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn èèyàn rẹ̀ wọ́n wà ń bẹ, bàbá rẹ̀, àwọn bàbá rẹ̀ tọ̀, mo ti wò dáadáa, ọ̀tẹ̀ mi lọ́wọ́, yóò sọ sójú wọn báwọn. Wọ́n á tó wá rí pé wọ́n sọ tán ní alhamdulillah, wọ́n ti parí. Àmọ́ tí ò bá sí gbogbo eléyìí, ó lè lọ́la ní ti kọ́kọ́ ìrìn àti wáyé ẹ̀wọ̀n ẹ̀wọ̀n máa ń bà mí lóhùn ni ìkíní kan máa ń ṣe kíní kan yóò máa wá àwọn
Ìkíní kan máa ń ṣe yóò àdá ipò ọkùnrin lèèyàn sùn tì.
Tó sọ pé ìlú tó wá dé wàhálà tó kéèyàn fẹ́ kìkì yá yanjú ó tó bá rí báwọn ní kó tó pé èèyàn ó di pé èèyàn wọ èèyàn gbìyànjú àyàn sílé.
Ṣé àti ka hadith Jabir tán?
Àti parí báwọn.
Èyí tẹ ló tẹ̀lé tó sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ náà.
So wọ́n kàrọ̀ ní wal muslimin an Abi Hurairah radiyallahu anhu.
Naam.
هو أبي هريرة رضي الله تعالى عنه حديث ما سوى أبو هريرة أن النبي صلى الله عليه وسلم قال أن محمد صلى الله عليه وسلم ó sọ báyìí lirajulin tazawwaja imra'atan, lirajulin
tazawwaja imra'atan.
Ó sọ fún ọkùnrin kan, ẹ̀rí tẹ́ bá wọ kẹ́lẹ́ yóò ìwà ayà pé tazawwaja imra'atan, tó fẹ́ obìnrin kan rárá o, ay arada an yatazawwaja imra'atan.
Tó túmọ̀ sínú.
Tó gbèwò àti ó gbèwò, ó ní mọ̀rọ́dù zawaj, ó gbèwò àti fẹ́ obìnrin kan. So kọ́lá lọ́wọ́ jùlọ ànábì wọ́n sọ bẹ́ẹ̀ fún obìnrin, wọ́n sọ bẹ́ẹ̀ fún obìnrin, fún ọkùnrin yẹn ó fẹ́ fẹ́ obìnrin kan. Ànábì sọ pé àdàdọ́kítà ilayha, tọ̀ bàtà lábàtà fẹ́ fẹ́ yìí.
So ti lọ wò ó.
So ti wò dáadáa, àdàdọ́kítà ilé, so ti wojú ẹ wò. So
Ọ̀rọ̀ kan wà tẹ́ sọ lẹ́ẹ̀kan tó dùn mọ́ púpọ̀ pé obìnrin tí ọ̀gbọ́n dáadáa tẹ́lẹ̀, kí lèèyàn fẹ́ sí nọ́sọ̀rọ̀ lè fẹ́ sí lára rẹ̀. Ó túmọ̀ sí pé ká sọ pé kóbìnrin kókó dandan pé kó wọ hijabu ká fi ṣe nọ́sọ̀rọ̀ ní pé nǹkan bẹ́ẹ̀ ń bẹ̀ yẹn, àbí abẹ́ẹ̀kọ́ ni pé yóò fẹ́ súnmọ́ pé kó ṣe hijabu yẹn, yóò wá sọ o tó súnmọ́ kó jẹ́ pé aṣọ tó táìtì rẹ̀ tá fi rí.
Sùkú rẹ̀ ẹsẹ̀ di ẹ̀yàn kò sọ́kọ̀ tó di gbogbo oríṣiríṣi àwọn ẹ̀wọ̀n style tó máa ń
Islam dà púpọ̀, kó má bàa sí wàhálà náà nípa.
Sáwọn ẹgbẹ́ wo ìwọ́n ní sẹ́yìn pé ẹ̀pẹ́ nígbà tó pé tí ń kọ́ fa ẹ̀wọ̀n òòrùn ìwọ̀n ẹ̀wọ̀n tẹ̀tẹ̀lẹ̀ pẹ̀ tó wá sí òun ó ká àbí àtẹ̀ fáìn báyìí.
Pé nǹkan tí ó pè é, tí ó pè ọ́ síbi pé kó lọ fẹ́.
Ọlọ́mọṣàjẹ́ lè jẹ́ tèmi, ọlọ́mọdé kò jẹ́ kí kankan yà wá wò, kò sí tẹ́lẹ̀ bá fẹ́ tèmi bò sọ pé ọ̀ lè débẹ̀ pé kò sí lè bá bèèrè ọmọ tèmi fún un tó pé kí ni èèyàn ti rí ní tó wù yàn ní ara rẹ̀.
Kọkùnrin sì wo obìnrin, kóbìnrin wo ọkùnrin.
Akramakumullah, èyí ń kọjá lọ wallahi àti ní àdúgbò kan jọ kan, bí ọmọbìnrin kan sọ pé ó sì sí ohun tí òun náà, ó sì sí òun lẹ́nu, ó ní bàbá ọdún sọ yìí ó ti tó bí ọdún 4 ní ìsìn àlùbáàmù wọ́n náà dájú gan. Ó ní ẹni òun rí báyìí, ó rí tó irun orí ìrun báyìí tó wọ́n ní báyìí, ó sì bùn ní ₦500.
Nítorí irun eré rẹ̀ tó
lásán, ó sì bùn ní ₦500. Nígbà wọn ni wọ́n dàbí àti bá bùn ní ₦2,000 ni.
Sẹ́yìn pé
Ó tún wá tún sí ohun èmi náà wá rí pé bó ṣe bí nǹkan ṣe kọjá lọ tuntun ló ṣe rìpọ́ọ̀tù wọn yóò gbọ́ lówó lóòótọ́. Tó tọ́ pé owó obìnrin bá fáyín lóòótọ́ pé ẹlòmíràn kódà mo gbọ́ yí pé àwọn tó ń já àwọn onídìrí jẹ́ ńgbà míì, wọ́n á máa fẹ́ kí wọ́n bóbìnrin ní ìdíhùn.
pé irun yìí fáyín tó Nípa bí wọ́n ṣe láìkì bí irun rẹ̀ sí.
Bí wọ́n ṣe bùn ní ẹwà irun dídùn ibi eré rẹ̀, bí wọ́n ṣe dá ẹ̀dá rẹ̀ tó yẹ kó tó bá dúwà láàrin àwọn obìnrin ẹgbẹ́, tó bá dúró wà níbi àwùjọ láàrin ara wọn, tó bá fi lè sí ohun lẹ̀, gbogbo wọn lọ́nà gbọ́ ah tálọ́bọ̀ dín wọn yìí, èmi náà dín wọn yìí, ah àbájá yìí, ah tó kọ́ wáyé pọ́kùnrin lọ́wọ́ á rí báwọn sáwọn ọ̀pọ̀ ẹ̀lọ́pọ̀ yóò ti di lemọ́lemọ́, kò lè má sí ilé tẹ́tẹ́lẹ̀.
Irun. Bẹ́ẹ̀.
Kí ni ẹ̀fẹ́ náà?
Bóòlù kò sí ní tẹ́ ẹ fẹ́ wò wọn ló fàtọ̀ pé nínú ìwé yẹn, Garment of Compassion, abẹ́lọ́ba kọ́lọ́ kò ṣe ní òun fún wa láti rí gbé jáde. Nínú issues ta discuss mbẹ́, òun náà lọ́rọ̀ ọ̀run wípé irun wà nínú nǹkan tí obìnrin tó fi lè mọ pay attention ọkọ rẹ̀ síra rẹ̀. Ìwọ tó rí pé ọkọ rẹ̀ kò fẹ́ súnmọ́, ń sàǹsàkọ ni, ìwọ lọ́ọ́ dirun wò.
Bẹ́ẹ̀ kó dùn lára.
Kọ́ wá dirun tí wọ́n láìkì, kọ́ wá sẹ́mo bá sì máa ń ṣe ohun tó ẹ mẹ́jà sọ̀rọ̀ pọ̀, àmọ́ kíkì lè máa gbọ́ wa ṣẹ́gẹ́tì. So irun obìnrin lè fi pe ọkọ rẹ̀, irun ọkùnrin náà lè fi pé ìyàwó tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, wallahi bó ṣe rí nìyẹn.
Ìwọ náà tí wọn náà sínú tó wá kún bọ̀ lẹ́nu, ìwọ tẹ̀ ní òní lọ́lé bábà kókó wave lọ fẹ́ ṣe. Àṣírí àwọn obìnrin mi náà tí wọ́n mọ̀ tẹ̀lé àwọn ọmọ tí wọ́n máa ń ṣe irun jákujáku, kí lè fẹ́ gbà ń bẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ sàrùn sìtáyì ló ṣe.
Irun tí ó jẹ́ kéèyàn dàbí ọmọ bú.
Sìtáyì ló ṣe lọ́sọ̀ọ́, kò sí
Àmọ́ ọmọlúàbí ọkùnrin, ó ní irun tí wọ́n ní ká gẹ̀ nínú súnà kó ṣe déédéé.
Kó má jura wọn lọ. Àwọn obìnrin tó dáa, wọ́n like ẹ̀, kó sì kún ẹ̀ dáadáa, kó tún gbọ̀n rẹ̀ sí dáadáa. Obìnrin náà dùn pé, ah, ọkọ mi ni.
Ọmọ ara mú.
Now.
Ọmọ ara mú dáadáa, bẹ́ẹ̀ ni. Sọ pé ìgbà míì wà nínú kọ́dà obìnrin mi ló mọ̀ ní pé ẹ̀sìn lọ gé wọ́n ẹ̀sìn lọ sí gírí kankan.
Bẹ́ẹ̀ wọ́n máa ń tiwa bẹ́ẹ̀ tó tọ́. Alhamdulilayi, jazakumullah khair. So a bá sí second segment, ibi tá a ti máa sọ̀rọ̀ nípa ìwé Halal Sex and Intimacy látọ̀dọ̀ Malam Salam Aládùúgbò. Àwọn ni wọ́n mọ̀ bá wa ibo lẹ́yìn à ń yà sí lónìí báyìí.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Àtọ̀rẹ̀ kí á ti gẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn alẹ́ àtàwọn sọ̀hábà rẹ̀, kí àwọn afárá tán ti bá wa sọ̀rọ̀ látàrọ̀ àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wa. Àmín. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, òun ni a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí female circumcision tí a ń ṣàlàyé lọ fúnra wa, àbí female genital cutting tí a ń ṣàlàyé lọ fúnra wa, pé lára ní Islam tó fi lélẹ̀ fún wa, òun náà ní pé gbàtà Nàbí sallallahu alayhi wa sallam tánàbí ka nǹkan tó jẹ́ fitrọ, tó jẹ́ àdámọ́ tọ́lọ́run bá àlékè ọlá dá àwa mùsùlùmí lé, tó dá wa lé lórí, láwọn tánàbí sallallahu alaihi wasallam ká tó yẹ pé àwọn àfa tán bá ń ṣàlàyé àwọn nǹkan tánàbí ká nínú fitrọ yẹn, bóyá nǹkan méje àbí mẹ́fà lànàbí dakọ̀ nínú hadith Tó jẹ́ nǹkan tá a bí mọ́ wa, tó jẹ́ wípé èèyàn ó ṣe láwọn nǹkan tó tọ́.
yẹn. Tó jẹ́ nǹkan tá a bí mọ́ wa.
Láwọn tánàbí ká náà ni wípé tó jẹ́ nǹkan fitrọ ni ká máa mú un kúrò lára, ó wà ní tánàbí ká. Ànábì tún wá ka ìdábẹ́. So àwọn àfáà tó máa ń ṣàlàyé hadith wọ́n á yá sí méjì pé ìdábẹ́ níbi bíi pé kéèyàn dábẹ́ fún ọkùnrin ọ̀ranyàn ni, kéèyàn dábẹ́ fún obìnrin ní tó jẹ́ mustahabu ni. Ẹni tó bá ṣe é, ó ṣe súnà, ẹni tí ò bá ṣe é, kò sẹ́sẹ̀ kankan fún. Lójú pé Ànábì sallallahu alaihi wasallam gbàtà Ànábì rí ìyá tí ń dábẹ́ fún àwọn ọmọbìnrin ní Mọ̀dínà, níta Ànábì pa ìyá náà láṣẹ ni pé kó rárá gé idó orí abẹ́ wọn ni, kó má gé ní gegúge, kó má gé mọ́lẹ̀, so that tán bá padà dàgbà tán náà, àwọn ọkọ wọn náà ò fi lè ṣe kíni, wọ́n fi lè gbádùn wọn. Torobìnrin míì ń bẹ tó jọ wípé wọ́n ti mutilate genital rẹ̀.
Wọ́n ti gé ń gekúge.
Wọ́n ti gé ń gekúge débi pé tọkọ rẹ̀ bá fọwọ́ pa lára, fọwọ́ pa lára, fọwọ́ pa lára, kò tiẹ̀ ní gbòòrò àdùn kankan lára rẹ̀. So eléyìí kò sẹ́nì kankan níbì kankan. Báwọn barista lè sọ pé àwọn kan bẹ́ẹ̀ náà, àwọn tó yẹ pé wọ́n jọ ta Islam, wọ́n máa advance ẹ̀ pé Islam ló encourage genital mutilation. Rárá, Islam ò encourage female genital mutilation o, FGM, Islam ò encourage rárá. Kò sí àyà Kùránì kan, kò sí hadithi kan tó ṣe kíni tí ó fi rinlẹ̀ pé Islam ló encourage female genital mutilation. Ní tó wà nínú Islam ni female genital cutting, kìí sì ṣe kíni, kìí sì ṣe ọ̀ranyàn gan fóbìnrin. So yín tí wọ́n fi gbà àwọn èèyàn níyànjú pé ká máa ṣe òun ni wípé yóò moderate ṣáwà wọn, yóò moderate adùn tí ń bẹ lára obìnrin, kò ní jẹ́ ẹni tí ó máa ṣe kíni, kò ní jẹ́ ẹni tí ó máa játa. Jíjọ wípé gbogbo ìgbà tó bá ti kọ́kùnrin báyìí lára yóò máa nà, àbí gbogbo ìgbà tó bá ti fọwọ́ kàn báyìí lára yóò ti máa dìde wọn. So irú eléyìí lára nǹkan tí máa ń constitute sí ìbàjẹ́ nínú àwùjọ ni. Àmọ́ tòun tí bá a ṣe ń sọ yìí náà ni wọ́n ń bẹ nínú ẹni tó jọ wípé wọn ò dábẹ́ fún lóbìnrin, tó sì jọ wípé ìwà dáadáa sì ń bẹ lọ́wọ́ rẹ̀, kò sì ṣekúṣe, kì í ṣe oníṣekúṣe. Yìí sì ń bẹ nínú ẹni tó ń dábẹ́ fún lóbìnrin tó yẹ pé tó máa ń wá ọ̀gá oníṣekúṣe, òun ni ó lọ mú. Kí ni tí ń fà á? Ní tí ń fà á náà ni upbringing tí òbí kọ̀ọ̀kan fún àwọn ọmọ rẹ̀.
Ẹ̀kọ́ ni ká prioritize.
Ẹ̀kọ́ gangan òun ni nǹkan tá a gbọ́dọ̀ prioritize. Ibi tí a fi conclusion ọ̀rọ̀ wa lórí female genital cutting, ibi tá a fi gún nìyẹn. Ká ṣàkólé kan ẹ̀kọ́ tá fún ọmọ wa.
Ẹ ṣe, ẹ ṣe o.
Èèyàn ṣe o, èèyàn ṣe o, ká train àwọn ọmọ lọ́nà tó dáa tó yẹ kí èèyàn gbà train wọn. Ọ̀nà olè ó sì bẹ̀rẹ̀ sí train ọmọ. Àwọn àfáà sọ pé bá bá ṣe fẹ́ train ọmọ wa, bá bá ṣe fẹ́ jẹ́ kí ọmọ wa, bá bá ṣe fẹ́ jẹ́ kó yá, ó bẹ̀rẹ̀ láti ibi tá a bá ti sa ẹ̀sà pé ta ni mo fẹ́ fẹ́ lọ́kọ, àbí níbi tí obìnrin ọkùnrin ó ti ṣẹ̀ṣà pé ta ni mo fẹ́ fẹ́ níyàwó. Tó wá jẹ́ pé ẹni tó fẹ́ níyàwó, ẹni tó jọ wípé ilé ijó ló ti pàdé rẹ̀, àbí bí tẹ́ẹ̀ tí jọ mutí, tẹ́ẹ̀ tí ń fi ìgò ọtí kanra, ibẹ̀ ló ti pàdé rẹ̀, àbí tó jẹ́ pé ilé alágbèrè náà lẹ ti pàdé ara yín, ó súnmọ́ kó jọ wípé ní tí ó jáde lára yín náà, ní tí ò ní da náà ni. Allah subhanahu wa ta'ala sọ fún wa ní Kùránì pé wal baladu tayyibu Yakhruju nabatuhu bi idhni rabbi walladhi khabutha la yakhruju illa nakida. Ilẹ̀ tó bá dáa, tó jẹ́ ilẹ̀ ọlọ́ràá, ní tó dáa náà ni ó jáde látara rẹ̀ nígbà tí wọ́n bá tì bọ̀lẹ̀. Àmọ́ ilẹ̀ tó bá gbẹ, tó le, kò sí nǹkan kan tó jáde ń bẹ àfi tí ò bójúmu, tí ò dáa náà lọ.
Ẹni tọkàn rẹ̀ lé tọ̀lọ́fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó.
Òun náà ni ó jókòó sílé pẹ̀lú àwọn ọmọ, kí ni tí ó mọ gbìn sáwọn ọmọ lára? Ẹni tó jẹ́ wípé ìtorí pé ó mọ jójó lórí TikTok, ó mọ ara jù lórí TikTok, òun ló fi fẹ́. Irú ọmọ wo ni ó bí sílé fún ọ? À ń rí lórí social media tó jẹ́ pé à ń rí fídíò míì.
Kódà fídíò mi wà tó yẹ pé ó kọ tẹ́lómi kọ síbẹ̀, Arabic ló tún fi kọ́ pé mùsùlùmí lòun, and then what? Òun sì ń jó.
Wallahi, ní tí yẹn rí lórí social media ń báyàn nú jẹ́ débi wípé èyí ó sì máa wò ó wípé ah, ẹlòmíì ó sì máa páyà pé ṣé sì tọrọ ọmọbìnrin lọ́wọ́ Ọlọ́run báyìí, báwọn obìnrin ṣe ń lálà sí ara wọn lórí social media
Òun ló sì fà á tó fi jẹ́ pé a fi ń sọ fún gbogbo òbí nìsín pé kí òbí máa check fóònù ọmọ rẹ̀, lọ́kùnrin àbí lóbìnrin.
àbí Lóbìnrin.
Kìí ṣe invasion of privacy.
Privacy náà.
Àwọn ọmọ wa gbọ́dọ̀ ní privacy débi pé a ní mọ nǹkan tí wọ́n ń ṣe. Gbogbo wọn tó jẹ́ ìyá àbójẹ́ bàbá tọmọ rẹ ti ń jó lórí TikTok, kó mọ̀ pé sign tí ò dáa ni o, sign tí ò dáa.
Ẹ̀kún alẹ́ nù. A ní ọ̀kan nínú àwọn obìnrin tí wọ́n máa ń ṣe, bóyá wọ́n máa ń ṣe rédíò program àbí tẹlifíṣàn program kan ní, ó wá wá sórí program yẹn, ó wá ń sọ wípé àsáwọn èèyàn ò rí ẹni tá à ń sọ yìí ṣe mùsùlùmí o. Wọ́n wá sọ pé sáwọn èèyàn ò rí ìbàjẹ́ tí ń ṣẹlẹ̀ lórí gbogbo àwọn social media platform yìí ni. Ó wá cite example TikTok wípé àwọn ọkùnrin kan bẹ lórí TikTok, wọ́n máa ṣe TikTok live, bọ́sẹ̀ máa báwọn èèyàn ṣe máa ṣe Facebook live, wọ́n àmọ́ ní káwọn obìnrin máa pè wọlé, táwọn obìnrin bá tí wọ́n ń call wọlé.
Àwa tá a fẹ́ pè sórí ètò, 09072386975, 09072386975.
Wọ́n á mọ̀ sọ fáwọn obìnrin pé ká máa pè wọlé. Táwọn obìnrin bá ń pè wọlé, wọ́n á mọ̀ ní àwọn ò fún yín lówó. Wọ́n lè ní 2,000, wọ́n lè ní 5,000, wọ́n lè ní 3,000. Ẹ wàá béèrè pé kí ni wọ́n nìkan ṣe. Wọ́n lè ní kí mi sún sẹ́yìn níbi kámẹ́rà, kó tọ́ọ̀nù ẹ̀yìn rẹ̀ báyìí, káwọn wo bẹ́yìn rẹ̀ ṣe tóbi tó. Wọ́n lè ní kí omi kó sí aṣọ rẹ̀ sókè, kó fi ọyàn rẹ̀ kó fi hàn àwọn èèyàn fún bí 1 minute àbí 2 minutes, kó tún dá aṣọ rẹ̀ padà. Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀. Àwọn òbí kan náà ló sì bí àwọn eléyìí rẹ̀, nǹkan kan náà ló sì sún wọn débi irú nǹkan báwọn.
Kódà òbí ẹlòmíì ò ní ju fóònù torchlight yìí lọ dépò pé yóò tiẹ̀ mọ̀ pé irú ẹ̀ ń ṣẹlẹ̀ lórí social media. Àmọ́ gbogbo ẹ̀ náà là ń gbọ́, ìkọlọ̀ kó fún wa yanjú.
Wa alaikum salam.
Wa barakatuh.
Orúkọ tèmi ní Isiaq láti Ọlọ́jẹ̀.
Naam.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Ọlọ́run sì ní dààmú làákà yìí. Ọlọ́run lára ìyá ọmọ.
Àmín.
Iṣẹ́ rédíò tí wọn náà, Ọlọ́run níjọba jẹ́ o.
Àmín.
Lẹ́yìn gbogbo nǹkan tá lórí social media ẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ àbúrò púpọ̀ ni. Wàláhì, wàláhì. Kọ́lá onímọ̀ràn tẹ́ ń sọ yìí gan, ẹ̀ ń sọ fún gbogbo àwọn tábà ti bí obi àbí kí Ọlọ́run kó ṣàánú wa.
Tọ́.
Lórí ẹ̀ bá wo orí social media, nígbà àwọn ẹ̀ ń dánwò bẹ́ẹ̀. Ó ní agbára púpọ̀. Ẹ̀sà kàlọ́ ayẹyẹ jẹ́
Àmín. Ẹ ṣeun gan.
So aburú tó kálé tó kákó ni o. Kódà ọmọ tá a bá rí, tá a bá ń kọjá lọ ládùúgbò, tá a rá àwọn ọmọ lóbìnrin tí wọ́n mú fóònù lọ́wọ́, àbó ń kọjá lọ náà ni wá gbé sára ògiri kan, ẹ ti mọ̀ pé aburú kan ní tún dánwò gbogbo ṣẹṣẹ.
Mọ́tò fẹ́ lè gbẹ́ lòmíì. Èyí tó ṣẹlẹ̀ ń jò ní nǹkan
Èyí ní yunifásitì kan ní ọ̀nà ilẹ̀ ń bẹ̀ wọn.
Ó ti gbàgbé páàrin ojú ọ̀nà ló wà.
Àwọn ojú ọ̀nà iléèwé lòun wà, ó wá gbé fóònù kalẹ̀, ó ń jójú ẹlẹ́yà.
Ọ̀gá sì fẹ́ kọjá.
Ọ̀gá sì fẹ́ kọjá, ló bá di wípé wọ́n bá ń fa mọ́ra wọn lọ́wọ́, ó bá bú ọ̀gá jẹ. Wọ́n náà ti expel ẹ̀ kó ń léwé báyìí nísìn. Àwọn kan sì tún sọ pé kò jẹ̀bi, pọ́gà ló tún jẹ̀bi. Ẹ wo bí tá a bá yé dé nítorí ọ̀nà.
Kódà béèyàn pàyà rẹ̀ nísìnyí, yóò rí yóò rí ṣe ìtọ́ni tí ó ṣe lọ́ọ̀yà.
Yóò rẹni tí ó defend rẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa, bẹ́ẹ̀ ni. So níta ń bá lọ ni wípé ká tá bá gbé female genital cutting yìí sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀hẹ́n, yín tó a gbọ́dọ̀ prioritize òun ni kí ni ẹ̀kọ́ tá a fẹ́ fún àwọn ọmọ wa, ká tọ́ àwọn ọmọ wa lọ́nà ẹ̀sìn, lọ́nà tí Islam fọwọ́ lé, ká wá ṣe kí ni, ká wá bẹ lọ́wọ́n bá ti torí títọ́ ọmọ lásán Kò mí nípa ọmọ ó yàrá o. Kéèyàn sọ wọn pé ọyá ọmọ lọlé kéwú, ó sì lọlé. Àìmọye àwọn àmì ìsọ̀rọ̀ tán lọlé kéwú.
Kéèyàn ṣe gbìyànjú títí ẹni.
Àìmọye àwọn tán lọlé kéwú lónìí tó jọ wípé jálàbí, bí à ń wó orí nǹkan, bí à ń gé apá èèyàn, gẹ́sẹ̀ èèyàn, àwọn eléyìí náà lọlé kéwú. Àmọ́ ẹni tó lọlé kéwú tó ń gbá àwọn èèyàn lójú.
Wọ́n láwọn lọlé kí wọ́n tún wá dájú.
Wọ́n tún wá dájú, wọ́n tún yàyàkuyà. So lílọlé kéwú nìkan ò solve ẹ̀ mọ́ báyìí nísìnyí.
Sọ wa ń bẹ̀.
Àfi ká mú ọmọ lọlé kéwú, ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ká tún wá bẹ lọ́wọ́n ọba tì í ní tó solve ẹ̀ lélẹ́yìí báyìí nísìnyí. Kọ́lọ́n kó wọ́n ṣàṣàánú wa, kó ṣàlékún dáadáa fún wa. Nọ́mbà tá a pè wá sí 386975, òun náà ni.
09072
So lára ẹ̀kọ́ tá tún fọ́mọ, òun náà ni pé báwo lèèyàn ṣe máa ń múra, báwo lèèyàn ṣe máa ń múra. Òun làwọn Sheikh Sasa omi ti ṣàlàyé fún wa. Tí wọ́n sọ pé èèyàn fẹ́ lọ ṣe názọ̀rọ̀, èèyàn fẹ́ wo obìnrin tí èèyàn fẹ́ fẹ́, obìnrin tó bo gbogbo ara rẹ̀ tí yóò fẹ́ nǹkan lára rẹ̀, òun lè sọ pé èèyàn fẹ́ lọ wo èyí tó jẹ́ pé ó ti wọ spaghetti nínú aṣọ, ó wọ macaroni nínú aṣọ.
Téèyàn ò rí kankan, ọ̀rí ṣèpù kankan. Ó sì ti post gbogbo picture rẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì.
Kí ni téèyàn ń wò wọ́n?
Kí ló ń wá mọ́? Now. Aleykum salaam wa rahmatulah.
Ọlọ́ọ̀bá dúpẹ́ fún ọlọ́ọ̀bá ìsọ ilẹ̀ sọ dáadáa.
Àmín Allah.
Àlàáfíà àwọn Táyọ̀ ló ń sọ̀rọ̀ láti inú orílẹ̀.
Jazakumullahu khairan.
Àtẹ̀rí program tẹ̀sí lálẹ́ yẹn láyé bí nǹkan tó iṣu kan tí à ń tìrìtì ní ọwọ́ nílé báyìí.
Tọ̀.
Onítẹ̀ni ìfẹ́ fẹ́ èyí ọ̀rọ̀ àpá yìí jẹ́ ẹni tí ó láìkí kí obìnrin ní àyà. Ìyẹn mọ̀ pé ní program làwà ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Náà.
So àbá yìí wá ní pé kí ẹni sísà yìí ṣí ara kó ya private part tó fẹ́
Ah, fraud ni.
Tó bá mi ṣe wá fi ọ̀rọ̀ yìí lọ̀ mí wá ní náà. Tó bá mi kọ́ àwọn gbà pé kéèyàn rí nǹkan téèyàn fẹ́ rà lóòótọ́. Àmọ́ kò àwọn obìnrin náà bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, brother yìí náà gbọ́ program yìí.
Alhamdulillah.
Àwọn náà pè mí pé mo ṣeun pẹ̀lú nǹkan tí mo sọ níbi ọ̀rọ̀ àwọn.
Tọ̀. Alhamdulillah.
Ọlọ́run bá máa ràn yín lọ́wọ́, Ọlọ́run bá fún yín lọ́wọ́ dáadáa.
Ẹ ṣeun.
Ẹ bá máa ẹ̀ láìka àwọn èèyàn sí.
Ẹ ṣeun. Jazakumullah khair. Mo fẹ́ kẹ́ ẹ comment lórí eléyìí.
So, kọ́lọ̀ kó bá a ṣàlékún kò débẹ̀ o.
Kò débi ká máa snap private part.
Kò débẹ̀ o. Àwa tá a bá ti ń tá a bá ti ṣe bẹ́ẹ̀ sẹ́yìn, ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Kì í ṣe ohun tó bójúmu rárá àti rárá kí wọ́n sọ pé obìnrin tó fẹ́ fẹ́ kó wá fi ìhó ara rẹ̀ kó fi ránṣẹ́ sí ọ. Ah, kò sí ṣẹ̀ríà ò fi ìgbálẹ̀ fún yìí hùn.
Kò ní right rẹ̀ lọ́ndà ṣẹ̀ríà.
Kódà àwọn ẹlòmíràn tó pé tí wọ́n ń ṣe nu. Àwọn kan nígbà kan lórí Facebook, wọ́n ti yẹ̀yẹ́ wọn báwọn rí. Ọkùnrin ni yóò wá lọ wá open Facebook account bí ipò obìnrin lòun, yóò wá máa message àwọn obìnrin káàkiri, kán máa send ojú ara wọn, kán máa send ẹ̀ sóhun. Sírú nǹkan báyìí ní tó bú ni tẹ́nìkan kan náà, àwọn ọmọ wa tá bá ti rẹ́nìkan tí ń sọ bẹ́ẹ̀ fún wọn, ká máa block ẹni
Pé red flag nu.
Èyí wọn kò ṣe fẹ́ lọ́kọ. Kọ́lọ̀ kókó fún gbogbo wa nílé aláyọ̀.
Subhanakallahumma bihamdik.
Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀ àgbọ̀kọ̀.